Ẹ rà sà.
Bàbá, ẹyẹ máa dọ̀bálẹ̀, ẹyẹ máa dọ̀bálẹ̀. Bàbá alẹ́ bí òkú ọwọ́ mi, ẹ dá kíra lẹ́ẹ̀mẹ́ta. Àǹtí mọ́mì ní mọ́mọ́ wa, ẹ máa ga o, ẹ ní ṣubú, ẹ ní jábọ̀ o, ẹ kú tọ́jú bàbá. Ọlọ́run á dúró tẹ̀yìn náà. Ẹ ṣe gan. Ìyàwó bàbá rè o, àbáwọn láyọ̀ àti ní àlàáfíà. Ṣé àwọlé àbẹ̀rẹ̀ ilé ọ̀dọ̀ yín ni?
Ilé mi kọ́.
Ok, ilé tẹ̀rẹ̀. Àlàáfíà fún yín ó kú o, àlàáfíà fún yín o. How are you? Ṣé ló dà fún ẹ̀gbọ́n sọmọ yín ni wọ́n ní?
Àbúrò mi lè àwọn ọmọ.
Mo rí pé ìjọra ṣojú àkọ́rọ́.
Ó ti wá.
Wọ́n ní network yẹn ò ṣe dáadáa ní, wọ́n ní ò ṣe dáadáa nínú ilé. Ọ̀ọ́̀yà network ò dánú ilé kẹ̀. Irú network wà ní. Ó yá, ọ̀dọ̀ bàbá la wà yìí. Ó yá, ẹ bá ń bá bàbá pé chair náà àbí student ni. Ọ̀dọ̀ bàbá la wà yìí. Bàbá wa lé bí oṣù. Ṣé wàá gbé fúnra mi? Mọ́mí, ẹ̀yin náà gbé ẹ wá sùúrù kan gbé o. Ẹ ra bàbá yéé, ṣàlàfíà la bá yín, ṣàlàfíà la bá yín. Ilé ńkọ́, ọ̀nà ńkọ́? Bàbá, ẹ máa tẹ̀síwájú. Mo mọ̀ pé tẹ́sẹ̀ pé àmì ò Jésù, mo ṣe fẹ́ sọ pé àmì àṣẹ.
Inú fíìmù yẹn.
Inú fíìmù nìyẹn. Ah, bàbá máa rè ọmọ àwọn kan ní awo lọ́jọ́ ẹ̀mí sẹ́ni ṣe ní ń jáwó lọ́jọ́.
Mo kàn máa ń fi Bí slang ni mo kàn máa ń fi yẹn, mo kàn máa ń fi yẹn pọ́nra mi lé.
Ẹ sọ̀rọ̀ sókè díẹ̀.
Ẹmọ oníkálukú náà ló ní bó ṣe máa ń hype ara ẹ̀. Mo kàn máa ń fi yẹn pọ́nra mi lé.
Ó kálukú ló ní bó ṣe máa ń tó máa ń sọnù fíìmù náà fi máa ń pè ní awo lọ́jọ́.
Àwo lọ́jọ́, àwo lólùpẹ̀nà.
Àwo lólùpẹ̀nà.
Àwo lólùpẹ̀nà. Màsáàgùn, màjáàgùn, màdánògùn wò. Tẹ́ ẹ bá lẹ́ ẹ fẹ́ mú mi lọ́wọ́, máa yọ́ bọ́rọ́. Tẹ́ ẹ bá lẹ́ ẹ fẹ́ mú mi lẹ́sẹ̀, máa jò wèrè. Àjòkun àjòkun àrèmábọ̀. Tẹ́ ẹ lẹ́ ẹ fẹ́ mú mi lọ, ẹ tó bẹ́ẹ̀, omi àgbọn ò gbọ́dọ̀ kán.
Ee ee, bàbá, ibi tẹ́ ń gbé mi lọ yìí lágbára. Mo fẹ́ gbọ́ lẹ́ẹ̀kan sí i, ẹni màá já àgùn.
Màjáàgùn, màsáàgùn, màdánògùn wò. Tẹ́ ẹ bá lẹ́ ẹ fẹ́ mú mi lọ́wọ́, máa yọ́ bọ́rọ́. Tẹ́ ẹ bá lẹ́ ẹ fẹ́ mú mi lẹ́sẹ̀, máa jò wèrè. Àjòkun àjòkun àrèmábọ̀. Tẹ́ ẹ lẹ́ ẹ fẹ́ mú mi lọ, ẹ tó bẹ́ẹ̀, omi àgbọn ò gbọ́dọ̀ kán. Bí kú bá ń pa wọ́n ní wò ó nígbó aláyé, tí ikú bá ń pa wọ́n ní jù àlọ́run, ikú ò gbọ́dọ̀ pọ̀ kẹ̀kẹ́ ọlọ́mọ àfìdí sún.
Ee, bàbá, mo ẹjọ báwo lẹ ṣe mọ àwọn kìíní? How come? Because ẹ kì í ṣe pé kìíní ní lójú ayé. Ẹ kì í ṣe babaláwo lójú ayé, ẹ kì í yíwọ́ padà lójú ayé. Àwọn èèyàn ti pilẹ̀ pé àwọn máa ń rí bàbá pé sẹ̀lẹ̀ náà ń lọ, pé kódà olùṣọ́ ni wọ́n. Òun mo ṣe bí ilé ìlànà pé ẹ gbọ́ olùṣọ́ ni èmi ò mọ̀.
Mo ò tí ní church o. Ọlọ́run sọ pé kí n lọ gbéjọ kalẹ̀, àmọ́ gbà tí ó ti ṣàgbára ẹ̀, ní gbogbo gbà ni wọ́n máa sọ message fún mi pé kí n lọ gbéjọ kalẹ̀, kí n lọ gbéjọ kalẹ̀. Gbà tí ó rẹ̀ tí ì ṣàgbára ẹ̀, so yẹn làwọn èèyàn fi máa ń pè mí ní olùṣọ́. Mo sì ní church tèmi náà ti máa ń lọ jọ́sìn.
Ẹ máa ń lọ ń jọ́sìn bẹ́ẹ̀.
Láwọn èèyàn mi yẹn.
Báwo lẹ ṣe kó àwọn máa já àgùn, máa wá àgùn, máa dá àgùn?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹni tó kọ́ mi ni mo jọ. Ẹ̀gbọ́n mi kan àtọ̀ ń pè ní Fatai Odua, Adétáyọ̀ Fatai Odua, gbogbo èèyàn pè wọ́n Lálùdé.
Bàbá Lálùdé.
Àwọn náà train mi. So, àwọn náà bẹ́ẹ̀ ni, Iṣẹ́ tíátà.
Níṣẹ́ tíátà.
Ọ̀gá méjì mo ní o, nítorí ẹ̀ làwọn èèyàn fi máa ń ní ọ̀rọ̀ mi máa ń fọ́ ni. Ọ̀gá tí mo kọ́kọ́ gbọ̀dọ̀ ẹ̀ kọjá, comedian ni, aláwàdà làwọn nílùú Agége. Ìgbà tó yá, mọ́ lèmi náà láìpẹ́ láti máa pọ̀fọ̀. Ó ní kò rọrùn o. Ìgbà tí mo ṣe tán lọ́dọ̀ tiẹ̀, mo ṣẹ̀ wá lọ bẹ́ẹ̀gbọ́n Fatai ní wàyà ìyẹn Lálùdé. Mo tún wá lọ kọ́ṣẹ́ sí lọ́dọ̀ wọn. So àwọn náà jẹ́ kó yé mi pé bá a ṣe lè mú kan mọ́kan tó máa dọ̀fọ̀, tó máa dà ìyájọ́. So
Bàbá, ṣé ok, ṣé náà ṣé ẹ fẹ́ sọ fáwọn ará ilé ń sìn pé ẹ kì í ṣe babaláwo for real?
Mi ò kì í ṣe babaláwo for real.
Àwọn èèyàn fẹ́ gbọ́ yín again.
Mi ò kì í ṣe babaláwo, wòlíì Ọlọ́run ni mí.
Hey! Ẹ̀mí àwọn wòlíì ó dáa nínú pé bí ẹ ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ṣé ẹ kàn lè sọ gbólóhùn ọ̀rọ̀ àṣẹ nínú Bíbélì mẹ́ta péré fáwọn èèyàn? Gbólóhùn ọ̀rọ̀ àṣẹ kan báyìí Olúwa wí, báyìí ní ó rí fún yín. Ẹ kàn pray, Just ó lè jẹ́ àdúrà kan àbí méjì péré.
Ayérayé Ọlọ́run ìyanu.
Ẹ̀mí àwọn wòlíì.
Ọba tó pọ̀ nípa àti agbára.
Ẹ̀mí mímọ́.
Ọlọ́run, mo gbé yín ga ní wákàtí ọ̀wọ̀ nítorí pé ẹ ṣeun, nítorí pé àánú yín dúró láéláé.
Ẹ̀mí mímọ́.
Gbogbo ojú tó ń wò mí, ó yẹ ẹ lọ, ẹ lọ ṣe rere.
Àmín Jésù.
Mo sọ tàṣẹ tàṣẹ, ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà. Ìmọ́lẹ̀ sì wà, òkùnkùn sì borí rẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo ní ẹ lọ lẹ́rìí sí, ẹ lọ ṣe orí rere.
Amen.
Kí lè ní tó ṣú? Ọlọ́run ọ̀rọ̀, ọ̀rọ̀ kókókì, ọ̀rọ̀ tó fagi ọ̀rọ̀ ya.
Ẹ̀mí àwọn wòlíì.
Ọlọ́run, mo wí ìtàṣẹ tàṣẹ, gbogbo ojú tó ń wò mí, àní ẹ lọ, ẹ lọ ṣe rere.
Jésù. Amen.
Orí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín.
Àmín lórúkọ Jésù.
Lẹ́yìn action babaláwo tẹ máa tún lò, irú ipa wo lẹ tún máa ń kó nínú fíìmù?
Ẹ mo máa ń ṣọba.
Ẹ máa ń ṣe ọba.
Ẹ mo máa ń ṣọba. Irú ẹ̀ ní fíìmù kan tí mo ṣe last, níbi tó ti pè mí lápèta, tẹ́jẹ̀ ń dà ní mú mi àtẹnu.
Ẹ mò ń gbọ́, kílẹ̀ pé?
Wọ́n pè mí lápèta.
Kí ló ń jẹ́ wọ́n pèèyàn lápò ìta?
Ẹ̀tọ́ bá pèèyàn lápèta, ẹ̀ kàn ní páyídà kẹ́jẹ̀ máa jáde nímú ẹ̀, àtẹnu ẹ̀, àtẹtí ẹ̀, wọ́n fẹ́ pa ẹni yẹn ni.
Ok, ẹ lọ ṣe fíìmù kan tẹ wá ní láti ṣe ọba níbẹ̀.
Ọba ni mo ṣe níbẹ̀.
Fíìmù ní sẹ́yìn lẹ ní àbẹ́ nìkan lónìí?
Èmi ni mo ní, ẹnìkan ló yá mi lówó pé kí n fi ṣe. Wọ́n wá baṣẹ́ yẹn jẹ́ mọ́ mi lọ́wọ́, tó jẹ́ pé fíìmù yẹn gbàtà yàtọ̀, akàndédé wá part two ẹ̀ tì, part one láàrí. Ọlọ́run ò tún pa mí síbẹ̀ náà o. Nígbà tá à ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́, ẹnìkan ní èmi ń tàṣírí o, èmi fẹ́ bàṣẹ ṣe jẹ́. Mo dẹ̀ ní mi ò bàṣẹ ṣe jẹ́, mo ń píríṣì pé bí orò ṣe lágbára tó nílẹ̀ Yorùbá ni. So ó kàn ní pé wọ́n kàn ẹnìkan test ẹ̀ tùbọ̀n wò ní location mi, bẹ́tù yẹn ṣe gbà mọ́ lọ́wọ́, gbà ọwọ́ ẹ̀ kàn mú náà ni. Ọwọ́ pè mí alẹ́ bí oṣù kan, wá wọ ẹni tí mo pè set máa wá ọwọ́ ẹ̀ tí ń jóná o. Mo wá débẹ̀, mi wá di ọwọ́ ẹ̀ mú, mo bẹ̀rẹ̀ sí ní pray bí mo, nítorí nǹkan tó wá sí mi lẹ́mìí ni pé kí n máa pray fún, torí ọwọ́ ẹ̀ ti kákò. Bóyá ń pray yẹn, mo kàn ní bómi kan bẹ̀rẹ̀ sí ní kán nímú mi. Ìgbà tí màá fọ́ sí mo báyìí, Ló dẹ̀jẹ̀.
Ó di ẹ̀jẹ̀. Ó dẹ̀jẹ̀.
Ó dẹ̀jẹ̀ níwájú onímájẹ̀mú. Ó di ẹ̀jẹ̀. Mo náwọn eléré tán lè testify níbẹ̀.
Imú ń po ẹ̀jẹ̀.
Imú mi, àtẹnu mi.
Ẹnu ń po ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n fún mi Kì í ṣojú oorun.
Kì í dẹ̀ sojú oorun. Kì í sojú àlá.
Kì í ṣojú àlá.
Kì í ṣe pọ́sọ yẹn lójú ayé báyìí ló ṣe ṣẹlẹ̀.
Àwọn alálùdé wà níbẹ̀, àwọn kí ló
Ọdún wo ni intanṣọ ìṣẹ̀lẹ̀?
Ní last year ni.
Ọdún tó lọ yìí ni?
Láti ìgbà náà tó di pé mi ò wà òkè mọ́.
Ìgbà ẹlẹ́ tí ní ara ò ti wà òkè lọ títí mọ́.
mo ti sick, Tó jẹ́ pé ìgbà mi báyìí mo kàn lè sùn, tí mo máa jí, màá rí i pé aṣọ mi ti stain, ẹ̀jẹ̀ á ti jáde nímú mi, àtẹnu mi. So mi ò ní lè jáde, mi ò ní lókun nínú bọ́gbà tí n bá rántí pé àwọn ẹrú Ọlọ́run, mo ní ọmọ mẹ́ta ní yunifásitì.
Ẹni ọmọ mẹ́ta?
Àwọn ẹ̀wọ̀n tíyàwó tí mo kọ́kọ́ fẹ́, ìyàwó tí mo kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́ mi.
Òkè níbo náà wà?
Tóbi wọ́n wà ní, ìkan wà ní Lagos ní Unilag, ìkan wà ní Port Harcourt.
Ìyàwó tí wọ́n kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́ mo náà wà?
Àwọn tí lọ fẹ́ lómi.
Ìyá.
Àwọn tí lọ fẹ́ lómi.
Ok, àwọn náà bí mẹ́ta tó wà ní yunifásitì.
Ẹ ló bí fún mi. Ìgbà
So mọ́ mẹ́ta dúró tì yín ní báyìí.
Ẹ tó dúró tí mo gbà tó òun rí pé gbogbo nǹkan dàbí nǹkan náà ló fi mílẹ̀ tó lọ́n tiẹ̀ o. So kó tó di pé Ọlọ́run wá ní kí n pàdé ọmọ obìnrin tá a fi jọ agbátá rẹ̀ tí ń fẹ́ra náà ló ti dúró tì mí gbà tí ò tẹ̀ tún dáa tó báyìí náà, tẹ́ pé kò àní bẹ́ẹ̀dì, àní nǹkan kan, tó bá bímọ tán, ilẹ̀ lẹ́ẹ̀ ló máa ń táṣọ sí, la máa jọ ń sùn títí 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 bá tá fi jọ wà ìbáṣe wà yìí.
Bàbá, ẹ ti la mẹ́wàá kọjá o. Ìgbà tẹ́ ẹ̀ ń bá mi sọ̀rọ̀, ẹ sọ pé ẹ ní kíní ẹ sì máa ń ṣẹlẹ̀.
Ẹ ó sì máa
Ẹ̀jẹ̀ sì máa ń yọ nínú Ó ti ná o.
ẹ̀jẹ̀ máa wá. Ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ah, bàbá, ẹ̀ rí mọ́.
Àmín o Jésù.
Ẹ̀ rí mọ́, ẹ̀ rí mọ́, ẹ̀ rí mọ́.
Àmín o Jésù.
Ọlọ́run pè bàbá, Ọlọ́run ń pè wọ́n, bàbá Alébíoṣù. Ẹ wo fídíò tó ṣe lánàá tó wọ sànà tí wọ́n fi kí ọ̀pọ̀lọpọ̀ wá kàn fi mọ̀ pé lóòótọ́ wọn kì í ṣe babaláwo lójú ayé. Ẹ rí wọ́n wọ sànà. So àwọn gọ́dẹ̀ ń sọ pé Ọlọ́run ń pè àwọn pé tó bá yá, àwọn lọ dá ìjọ sílẹ̀. Number one, àwọn èèyàn lé àwọn ní advice kan fún yín. Kí ni advice àkọ́kọ́ táwọn èèyàn láwọn ní fún yín ni pé kẹ́ ẹ lọ dáhùn sí Olúwa, kẹ́ ẹ túbọ̀ fi ara sí i, kẹ́ ẹ túbọ̀ tẹ́wọ́ gbà, kẹ́ ẹ sọ fọ́lọ́run pé mo ti ṣetán. Mo gbàdúrà, bùkátà yín, tí ọmọ, tìyàwó, tilé, tí ẹbí, tará, lórúkọ Jésù, Ọlọ́run yóò bá yín gbé.
Àmín Jésù.
Ọlọ́run yóò bá yín gbé.
Àmín.
Ẹ wò, ká tó lọ síbi tí nǹkan tá a bá wá gangan, ẹ tẹ́ máa ń ṣe jù nínú fíìmù yẹn tó jẹ́ abaláwo, àtúnfẹ́ in another dimension níṣẹ́jú kan. Àwọn nǹkan ẹ ẹ ẹ ẹ ọ̀pọ̀lọpọ̀ fẹ́ wò pé, ah, bàbá yìí ló jókòó yìí, a fẹ́ gbọ́ bí wọ́n ṣe máa ń ṣe. A kàn tó fẹ́ action kékeré kan láàrin ìṣẹ́jú kan ká tó wá bọ́ sójú ohun tá a wá ṣe, torí ṣé a mọ́tàn yìí, bàbá nílò ìrànlọ́wọ́, bàbá nílò ìrànlọ́wọ́. Ẹ kọ́kọ́ fún wa ní ìṣẹ́jú kan náà.
Àgbààgbà hàn hàn ní mẹ́fú ọlọ́yẹ.
Ẹ
Ó gbogbo kọ̀ọ̀kan mọ rẹ̀ rẹ̀ bá rìṣà.
Ẹ́?
Dífá fún bàbá mi Ọ̀rúnmìlà. Bàbá mi fẹ́ nara ẹ̀dá gbà bá, ó fẹ́ nara ìsọgbà ìmọ̀ràn. Oníbàánú gbogbo tó ń yóò ṣe mọ̀ sí àbámọ́dá kan ò ní dá tiẹ̀ kó mọ̀ ṣẹ. Èmi awo alẹ́ bí oṣù ni olúgbògì àjànàlúfẹ̀, ọkùnrin rẹ̀rẹ̀rẹ̀ tí wọ́ bí omi, ọkùnrin àjàǹtí rẹ̀rẹ̀ tí wọ́ tolúfà lẹ́yìn báyìí ló dífá fẹ́gún nígbà tí eégún sunkún pòun ò láṣẹ lẹ́nu. Ifá ló di dandan kí n láṣẹ lẹ́nu. Ìwọ ọmọkùnrin tó ń wò mí, lọ́rẹ̀ jókòó, tó bá jókòó, mọ́ tẹ̀kẹ́lẹ́ ń fún ọ o, mọ́ tẹ̀kẹ́lẹ́ ń fún ọ.
Ẹ má ṣe o, ẹ má ṣe o. Ṣe jẹ ṣe ń kọ́pì wọn náà. Bó ma ti bẹ̀rẹ̀, bó ma ti bẹ̀rẹ̀. Bàbá ike kìyẹn, mo tún fẹ́ bọ̀ sí àárín yẹn ká tó bọ́ sójú àgbà mi ètò. Àwọn èèyàn ń gbádùn yín nílé, àwọn èèyàn dẹ̀ fẹ́ rí alẹ́ bí oṣù tí wọ́n gangan. Àwọn èèyàn dá yín mọ̀ o, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ yín. No, wọ́n nífẹ̀ẹ́ yín. Àti ìpòsẹ̀ tàbí ní Àgbàlá Gabriel, etí yín mélòó yáyá, alẹ́ bí oṣù ló kàn mí mọ́ tọ́lọ́run ó ṣe fún yín lẹ́nu, kò yé mi náà, ọwọ́ Ọlọ́run ló wà. Ó yá, ibi tẹ́ ẹ gbadé, mo tún fẹ́ gbọ́ lẹ́ẹ̀kan sí for the last time.
Èmi alẹ́ bí oṣù ni orí kógún orí rogún, mo jí lógún, mo rogún ewé, mo jí lọ́gbọ̀n, mo rọgbọ̀n oògùn, mo jí gàtà, mo rìn gàtà, mo rìn gàtàgàtà, mo gbó ẹlẹ́ta òkò níbi tí wọ́n gbó ti ń gbórí ó lórí lèmi gbé, n ò gbá mọ̀.
Olórí lèmi gbé.
N ò gbá mọ̀.
Mo ò gbá mọ̀.
Àwọn tí wọ́n gbá mọ̀ wá.
Àwọn tó ń gbá mọ̀ wá, àwọn olóńgbá mọ̀.
Àwọn tẹ́ kó rí lásán ni wọ́n kàn ní.
Oh, ok, orí lásán náà kàn ní.
Wọ́n kàn lórí lásán ni.
Hey, orí lásán ni wọ́n kàn ní, kò síran ògo ń bẹ̀.
Kò sógun mẹ́.
Ah, ó wà láyé.
Bẹ́ẹ̀.
Ah, ẹ̀mí àwọn wòlíì.
Bẹ́ẹ̀.
Now, ibi à ń lọ gangan la dé yìí. Bàbá, kí lẹ nílò tẹ́ ẹ fi ké sí ayé pé ẹ má wò mí ràn? Mo gbọ́ gbàtẹ́ sọ̀rọ̀ kan nínú fídíò tẹ́ ṣe, ẹ ní kó má dìgbà tí olódì yín iṣẹ́ yẹn ẹ̀ ní kú lórúkọ Jésù, pé kó má dìgbà tí olódì yín bá kú kó tó wá di pé ayé ó dìde ìrànlọ́wọ́. Kí lẹ nílò tí ẹ fi ké sí ayé, bàbá?
Nǹkan tí mo nílò ni wípé mo fẹ́ máa tajà. Mo wò wípé tí mo bá ní ọjà kan tí mò ń tà.
Ṣebí ẹ̀hún tíátà ní ẹ̀ ṣe tíátà mọ́ ni, bàbá?
Ẹ kì í ṣe pé mi ò ní ṣe tíátà mọ́. Kì í ṣe pé mi ò ní ṣe tíátà mọ́, bọ̀ mo kàn rí pé irú tó jẹ́ pé àwọn fi bẹ́ẹ̀ pè mí mọ́ sí ibi iṣẹ́ yẹn torí pé mo sick, tó ń fi pè mí mọ́ yẹn, tó bá jẹ́ pé ọjà kan wà tí mò ń tà, màá lè máa tún fi gbéra.
Tọ́ ẹ pọ́jà kan wà tẹ́ ń tà Ẹ máa fi gbéra.
Tí mò ń tà.
Ṣé ẹ fi bẹ́ẹ̀ ṣe tíátà mọ́ lọ títí ni?
Mò ń ṣe, mo sọ fún yín pé torí pé mo sick.
Torí pé ẹ sí.
Àwọn èèyàn torí tó bá pè mí síṣẹ́ mi, tí bá máa fi débẹ̀, mi ò ní lókun àti dìde ṣiṣẹ́ mọ́. Wọ́n á wá gbé mi padà wálé, wọ́n á ní àníbi òṣèré, lọ tọ́jú ara yín dáadáa. So bóyá torí ẹ̀, bóyá wọ́n sọ fún àwọn lọ́pọ̀lọpọ̀, wọn ò fi bẹ́ẹ̀ pè mí síṣẹ́. Ẹ wò, ìjọ wo lẹ pè mí tí fóònù mi ring ring ring? Mo lọ sáré ṣiṣẹ́ kan ni, ẹnìkan ní wọ́n fẹ́ fill yàrá méjì kan.
Wọ́n fẹ́ fill.
Ẹ wọ́n fẹ́ fill, wọ́n kó filling sand wá bẹ́ẹ̀.
Ẹ dúró, wọ́n fẹ́ kó yẹ̀pẹ̀ sínú yàrá.
Ẹ wọ́n fẹ́ kó yẹ̀pẹ̀ pupa sínú yàrá.
Ẹ kí wàá ní tiyín àti wọ́n fẹ́ kó yẹ̀pẹ̀ sínú yàrá?
Ẹ wọ́n sọ fún mi pé kí n bá wọn wáyàn tó lè ṣe. Èmi á wò pé mo lè ṣe, pé mo ní ìdòwò àti jẹun. Mo á lọ ṣe.
Kí lẹ pé?
Èmi wá bá wọn ṣe.
Ẹ wá lọ bá wọn kó yẹ̀pẹ̀.
Bẹ́ẹ̀.
Abẹ́wàá gbà mí ni.
Èmi á lọ bá wọn.
No, this is not funny. Wọ́n pè yín pé wọ́n fẹ́ fill yàrá ẹ, wọ́n fẹ́ bu pọnpọ́n kán máa gbé lórí, kán máa fi da ìpẹ́ filling.
Ó ní kí n bá wọn
Ẹ kí lẹ pé? Arúpẹ́ yín dà?
Arúpẹ̀yìndà ní ìdálẹ̀ fún padà.
Dálẹ̀, gbé sórí gbàdà. Wọ́n pè yín pọ́n nílò ẹni tó lè gbé yẹ̀pẹ̀, tó lè fill yàrá méjì. Wọ́n ní kẹ́ bá wọn wáyàn. Ẹ kí wàá ló ṣẹlẹ̀?
Ẹ èmi wò pé ìgbà mo sọ fún yín pé wọn ò fi bẹ́ẹ̀ pè mí síṣẹ́ mọ́, mo dẹ̀ mọ̀ pé a máa jẹun nulẹ̀, òun lèmi fi wá wò pé sẹ́ẹ̀dì kí n lọ pè yàn.
Ah!
Mo mọ ẹni tí mo lè lọ pè.
Instead kẹ́ ẹ lọ pè yàn.
Èmi wá ṣe fún ara mi, mo ń fi ẹ.
Bàbá lébi oṣù, orí ògo yìí, orí tí ojú tí àwọn èèyàn ti mọ̀, ògo àgbáyé ẹgbẹ́, àbí kò yé mi? Ẹ wá gbé yẹ̀pẹ̀ sórí.
Wọ́n á gbé sórí.
Ẹ wá ń fill yàrá.
Torí àti jẹun.
Torí àti jẹun, torí àti mu, torí àti jẹ, torí àti mu. Ẹ̀mí àwọn wòlíì, ṣé bàbá yìí nílò àánú? Ẹ̀yin àgbáyé tí ẹ ń wò, lovers all over the world, ṣé wọ́n nílò àánú? Ṣán nílò oore? Ṣán nílò ìrànlọ́wọ́? Ṣé wọ́n nílò kí a ṣe nǹkan kan fún wọn? Lóòótọ́, Ọlọ́run pè wọ́n. Ẹni Ọlọ́run bá wá pè náà tí ò ṣe nǹkan kan, ìyá ọ̀kọ́ jẹ́. Àwọn èèyàn kan wà, Ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́ pé kí wọ́n kí ló ṣẹlẹ̀, pé kí wọ́n máa ṣiṣẹ́ ṣọ́tíkọ́tì ni,
No, sir.
So àwọn èèyàn kan wà tọ́lọ́run ti fún lórí ọ̀fẹ́ pé lẹ́yìn iṣẹ́ Olúwa kan máa ṣẹ́ mi, Ọlọ́run ò fún àwọn kan lórí ọ̀fẹ́. Bàbá yìí nílò àánú ńlá, bàbá yìí nílò oore, bàbá yìí nílò ìrànlọ́wọ́. Ẹgbọ́n tán làwọn lọ ṣe, wọ́n làwọn lọ rú yẹ̀pẹ̀. Bàbá, ẹ má try ẹ̀ mọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ má try ẹ̀ mọ́. Mi ì rí n tó lè ṣẹlẹ̀, ẹ má try ẹ̀ mọ́. Kí wàá lè fẹ́ máa ṣe báwọn ará ilé sọ̀rọ̀, àwọn èèyàn wọ́n bá ń súnmọ́ wọn.
Nǹkan tí mo ti gbẹ́gbọ́n mi kan ṣe rí kó tó kú ni mo rò pé mo lè ṣe. Mo mọ̀ nípa àwọn tó ń ta frozen food.
Frozen food.
Frozen food ẹ, wọ́n máa ta ẹja, chicken tó ń gbé sórí scale, wọ́n ń ta òróró, wọ́n máa èmi máa wá ṣe ní big way tí màá tún máa já ráìsì àpò sẹ́gbẹ̀ẹ́ kan tí màá máa ta.
Ẹ máa ta frozen food.
Ẹ mo lè Àtòró, òró keg màá máa ta, màá ṣe tó máa jẹ́ kó máa tóbi táwọn èèyàn máa lè máa patronize dáadáa.
Ẹ lè máa ta rice àpò lẹ́gbẹ̀ẹ́ kan. Iṣẹ́ wo ni ẹ̀wọ̀ yín ṣe? Mọ́mí, ẹ súnmọ́ dàdí. Iṣẹ́ wo lẹ̀yin ṣe mà? Ẹ súnmọ́ wọn dáadáa. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Pure water lòun ló máa ń tà.
Wọ́n máa ń tà nulẹ̀.
Nínú ilé.
Ok, àwọn èèyàn máa ra pure water.
Ẹ máa ra.
Àfẹ́ra pure water, àwọn á rà.
Ẹ ò lè nǹkan tó ń ṣe.
Ok. So lẹ́yìn yẹn ńkọ́?
Kò sí nǹkan tó ń ṣe.
Àwọn ọmọ tí mo dẹ̀ rí mẹ́rin ni wọ́n.
Pé mẹ́rin ni.
Ọlọ́run á dẹ̀ bá yín tọ́jú wọn. Àwọn èèyàn wá ń wò yín báyìí, èrò ń bẹ lórí afẹ́fẹ́. Ẹjọ́ yàwọn èèyàn pé èmi alẹ́ bí oṣù rèé. Ohun tẹ́ fi máa ń sọ̀rọ̀ ní tíátà, ẹ kọ́ fi sọ̀rọ̀. Ohun tẹ́ wá fi ń sọ̀rọ̀ lójú ayé nọ́mà, ẹ wá fi sọ̀rọ̀ kẹ́ ẹ wá sì pẹ̀. Èmi rèé o, ohun tí mo nílò rèé. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kí sáwọn olólùfẹ́ yín báyìí, wọ́n ti pọ̀ lórí afẹ́fẹ́, èrò ti pọ̀ bíbà tí wọ́n ò báyìí tí ò ṣeé kà. Ntẹ́ wá nílò, ẹ jẹ́ kán mọ̀ pẹ̀lú ìṣìpẹ̀, pẹ̀lú ìbẹ̀bẹ̀.
Ọlọ́yà ń bọ́yá, ọlọ́rẹ̀ ń bọ́rẹ̀ lódì fáfún kínníkínní jọ tí ń lọ rè bá wọn nájà wo ní bọ́ omi sàn ewu ẹ̀yìn wò, omi sàn ewu ẹ̀yìn wò, kínkín lẹ́yẹ olókun, àtẹ̀gẹ̀nì lẹ́yẹ ọlọ́sà.
Ohun tíátà ni wọ́n ń lò yẹn o.
Òfẹ́fẹ́ lorúkọ ẹyẹ àwọn ìyá mi ẹlẹ́yẹ. Àbíọ́nà, ìwọ ọmọkùnrin, òun ṣeré ni àbó ń ṣi èrè? Ọ̀sì èrè wèrè ń gbélé yín ni, ọmọ gégé mù ni wọ́n ṣe pè fún wọn ni, nǹkan fẹjú mọ́ ni. Ohun alẹ́ bí oṣù òun ni ẹ̀gbọ́n yẹn.
Nínú tíátà.
Nínú tíátà.
ohun wọn lẹ gbọ́ yẹn o. Kì í ṣe pé wọ́n ń bá yín wípé ṣé ọmọ gẹ́gẹ́ mù wọ́n ń sọ bọ́ ṣe máa ń sọ ní tíátà, wọn lẹ gbọ́ yẹn. Ó yá, bàbá.
Ohun mi ni ẹ̀gbọ́n yẹn, nítorí ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé mi ò tí ì gbọ́ slang tó máa ń lò ni mo ṣe sọ àwọn ọ̀rọ̀ ẹ̀lẹ́ lóríṣiríṣi. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo fi Kristi.
Ah, bàbá, ẹ má, ẹ jọ, ìyẹn ni ẹ má ṣe. Ah, irọ́, irọ́, bàbá alẹ́ bí oṣù.
Nítorí tó bá mọ̀ pé mo nílò.
Bàbá alẹ́ bí oṣù.
Ẹ ṣàánú mi, ẹ má wò mí ràn.
Bàbá, ẹ jọ.
Àwọn ìyàwó rẹ̀, ọmọ mẹ́rin, mo tún náà wọn mẹ́ta náà Ẹ ṣàánú.
Bàbá, bàbá. Ó yẹ, ẹ dìde báwọn, ẹ dìde báwọn, ẹ dìde báwọn, ẹ dìde báwọn.
Ara mi ò tún yá.
Ẹ dìde, ara yín ò yá.
Ẹ ògùn ni máa fi ń gbéra, mo máa ń fògùn gbéra torí gbogbo gbáyà báyìí ló máa ń dùn mí.
Gbogbo bóyá báyìí ló máa ń dùn yín.
Ẹ tí ẹ̀jẹ̀ yẹn bá ti ń jáde nínú ìyẹn gbọ́rọ̀ dáadáa mọ́ àwọn gbogbo tí màá máa hó. Oríṣiríṣi nǹkan ló ń ṣe, máa ń rògùn, máa ń lò láti fi gbéra. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Ẹ dìde, ẹ dìde, ẹ má sunkún, ẹ má sunkún. 07054900751, 07054900751. Àánú ni bàbá nílò, Ọlọ́run ó dẹ̀ ṣàánú fún wọn. Ó ti bẹ̀rẹ̀ o, ó ti bẹ̀rẹ̀ o. Ẹ̀yin olólùfẹ́ wọn,
Ẹnìkan láwọn try send 100,000.
Ẹnìkan ṣe kí ni?
Ẹnìkan láwọn send 100,000.
Wọ́n ti bẹ̀rẹ̀. Ẹlẹ́nìkan ló ń fún ọ lélo ₦100,000.
100,000.
Ẹ̀bẹ̀ tẹ̀ kan bẹ́ẹ̀ náà ni ẹ máa bẹ̀. Èmi olólùfẹ́ yín rèé.
Alẹ́ bí oṣù ni.
Olólùfẹ́ yín.
Ẹ ṣàánú mi, olólùfẹ́ yín.
Alẹ́ bí oṣù
Tẹ́yìn náà dẹ́ sọ pé mi ló kọ̀ọ̀kan gbé mi wá. Ẹ̀nà mo bẹ̀ gbogbo yín, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú, ẹ má jẹ́ kí ìyà jẹ mí, ẹ má jẹ́ kí ìyà jẹ gbogbo àwọn tí mo kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti dèèyàn, àwọn tó jẹ́ mi ni mo kọ́. Wọ́n máa sọ fún mi pé ọ̀gá yìí tẹ́ pé good actor ni, ṣépò yìí ló yẹ kẹ́ ẹ wà, ṣépò yìí ló yẹ kẹ́ ẹ wà.
Bàbá Alẹ́ bí oṣù.
Ṣépò yìí kọ́ ló yẹ kẹ́
Bàbá Alẹ́ bí oṣù, àánú àdìdì lórúkọ Jésù. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ jókòó bá, ẹ jókòó, ẹ jókòó bá, ẹ jókòó. Ṣé mọ́mí náà fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó yá.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin fans Alébíoṣù pátá, ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́, torí case kan wà nílẹ̀ báyìí tó pé last year tí wọ́n yá owó tí wọ́n fi ṣe production ọ̀hún rèé, part two by wọ́n dédé wá tì.
Wọ́n dédé wá tì tá a rí mọ́. ₦4.5 million ni wọ́n ná lórí production yìí. Ìgbà táwọn Yorùbá òde, ìgbà tó máa jàjà gba iṣẹ́ yẹn ní ọwọ́ wọn, tí wọ́n release ẹ̀ ní February 2, ìyẹn jẹ́ ọjọ́ ìbí ọkọ mi, tí wọ́n release ẹ̀ lẹ́yìn oṣù 3, 153,000 ni wọ́n san fún wọn, tí wọ́n sọ pé àwọn rí nínú owó iṣẹ́ yẹn. Èèyàn ṣiṣẹ́ 4.5 million, 153,000 lówó iṣẹ́ tí wọ́n fún wọn. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀yìn torí gbèsè ọ̀hún wà lẹ́ o. July ní deadline. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run.
Ah.
Ẹ jọ̀ọ́.
Ó ti tó, àǹtí, ó ti tó, àǹtí, ẹ dìde, ẹ dìde. 07054900751 lẹ́ẹ̀ máa pè sí báyìí. WhatsApp, normal call, ẹ máa pè sórí ẹ. Message kó máa wọlé. Wọn lẹ́nìkan fún 100,000.
Yes, sir.
Èèyàn méjì fún 10,000 bí báyìí.
120,000.
Mo dẹ̀ lẹ́nìkan tó fún ₦20,000.
140,000.
Ẹ jókòó, ẹ dá mọ̀, jẹ́ ká mọ̀ pé ẹ̀yin lólùfẹ́ yín tó ń sọ rèé, alẹ́ bí oṣù, kí wọ́n dìde, kán dìde.
Ẹ ṣàánú mi.
Kán dìde.
Alẹ́ bí oṣù náà ni.
Kán dìde.
Alẹ́ bí oṣù náà ni tẹ máa ń pàdé tí máa ń fẹsẹ̀ rìn káàkiri.
Ẹni tá a máa ṣe kí ni?
Tẹ máa ń pàdé mi tí máa ń fẹsẹ̀ rìn kiri wá ní kí ló dé tí mi ò wá lọ́kadà kan?
Ṣé Ọ̀kadà ẹ̀ tiẹ̀ ní?
Mo ò lọ́kadà, mi ò lọ́kadà.
Bẹ́ẹ̀ tiẹ̀ máa ń fọ̀kadà sí irinṣẹ́, kò sí.
Mi ò ní. Tó bá pàdé mi lọ́nà ní mi ò ṣe gba nọ́mbà lọ́kadà kan kí n máa sọ pé kó wá gbé mi lé, pé mo ti kọjá pé fẹsẹ̀ rìn kiri lójú títì láti 1979 tí mo ti ṣiṣẹ́.
1979.
79 ni mo bẹ̀rẹ̀.
Yéè!
Ni mo bẹ̀rẹ̀.
1979 ni bàbá ti bẹ̀rẹ̀ tíátà. 1979, 1979, 1979, 1979. Ẹ pẹ̀lẹ́ bàbá, àánú Ọlọ́run yóò dìde, àánú Ọlọ́run yóò dìde.
Àmín Jésù.
Àánú Ọlọ́run yóò dìde.
Àmín Jésù.
Báyìí a máa pè wọlé, nọ́mbà tẹ́ máa pè sí ni 07054900751. Àwa gẹ́gẹ́ bí ẹnìkan fúnra wa náà, nípa orí ọ̀fẹ́ Jésù, ẹni bínú ọ̀nà pọ̀, àwa náà fún bàbá ní 100,000. Ẹ jókòó bàbá, nípa orí ọ̀fẹ́, ẹ jókòó, ẹ jókòó.
240,000.
Àwa ẹni ọ̀nà pọ̀, ọ̀nà pọ̀. Ẹ máa pè wọlé 07054900751. Fíìmù tẹ́ ẹ lẹ́ẹ̀ṣẹ̀ yẹn, ìgbà wo lẹ́ẹ̀ṣẹ̀ fíìmù yẹn?
Ní last year ní.
Last year. Kí lórúkọ fíìmù yẹn?
Àjẹkù Orò ni. Àjẹkù Orò ni. Ẹni tó dẹ̀ yá mi lówó ó ṣe nìyẹn fògùn mọ́ mi lọ́rùn. Mo sọ pé ní location ṣe lè jẹ́ ń jáde nínú mi àti ẹnu mi.
Ok, fíìmù yẹn ni ẹ̀jẹ̀ ń jáde lẹ́nu yín.
Pé gbogbo àwọn ènìyàn náà wà níbẹ̀.
Fíìmù yẹn náà lẹ wàá rí parí.
Ni ẹ ló wá sọ fún mi pé kò sí nǹkan tó kàn mí, pé kí n lọ wá wo tòun wá fóun, pé n tó wá after ní owó ti tòun. Àwọn èèyàn jọ, kán ṣàánú mi, kán ṣàánú mi, kán ṣàánú mi. Mo fẹ́ tajà. Tí n bá níbi kan tí mo ń jí lọ láàárọ̀ tí mo ti lọ ń tajà, àtijọ́ àti mo ìyá tó kú òun.
Ẹnìkan fún ọ ní ₦50,000.
290,000, sir.
Ẹ ṣé.
290,000.
Kọ́mọ̀ wọn náà ti ṣe yìí. Ẹ ṣe, ẹ já dúpẹ́ lọ́wọ́ ẹ nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á bùkún yín. Ẹ ní wówó tí o.
Àmín.
Àṣírí yóò ní tú.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àmín.
Ẹ ṣé, mo bless.
Àmín, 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 àmín. Ká dúpẹ́ lọ́wọ́ ẹ nìyẹn. Wọ́n máa ṣe o.
Ẹ ṣé o.
Wọ́n máa ṣe o, wọ́n máa ṣe o. Ẹ̀yin olólùfẹ́ bàbá, ó yá o, ẹ kí wọn, ẹ kí bàbá yìí. Àwọn náà fún yín ní 50,000.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé, Ọlọ́run á bùkún yín o. Ẹ ní wówó tí o. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé.
Àmín, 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 àmín. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀. Ẹ má bá ń gbé àwọn calls yẹn. Wọ́n ní call yẹn rí ń bẹ̀ yẹn. Ẹ má bá mi gbé. Thank you, daddy. Ẹ ṣé, daddy. Ẹ yes sir, adúpẹ́ sir. Ẹ ṣé gan sir. Ṣé network ní bíbá ni àwọn calls yẹn rí ń bí? 07054900751 ó ní nọ́mbà tí ó máa pè sí. Ẹ fẹ́ gbóhùn wọn, ẹ fẹ́ ṣe nǹkan kan fún wọn. Bàbá, tẹ bá wá rí ìrànlọ́wọ́, kí lẹ wá máa ṣe báyìí? Tẹ bá rí ìrànlọ́wọ́ yẹn, kí lẹ máa ṣe?
Tí mo bá rí ìrànlọ́wọ́, máa lọ gba ṣọ́ọ̀bù ńlá.
Ẹ gba ṣọ́ọ̀bù ní ńlá.
Tó máa tóbi dáadáa.
Tó máa tóbi.
Màá wá ra freezer, màá ra big gen.
Bàbá, tẹ bá rí ìrànlọ́wọ́, ẹ̀ ní ra mọ́tò?
Ah, màá ra
No, mo tiẹ̀ ń béèrè pé ṣé ṣọ́ọ̀bù lẹ́ẹ̀ ṣe ni àbí mọ́tò lẹ́ rà?
Màá lọ gba ṣọ́ọ̀bù torí mo fẹ́ tajà.
Ẹ gba ṣọ́ọ̀bù. Very good, inú mi dùn.
Tó bá yá, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run lè padà ṣe mọ́tò náà fún mi.
Bẹ̀tẹ̀ bá rí ìrànlọ́wọ́ báyìí, number one, ṣọ́ọ̀bù.
Màá lọ Ẹ máa rí ibi jí lọ láàárọ̀.
Ẹ ok, ẹ lọ bẹ. So báyẹn kì í lọ bẹ ọkàn gbà mí.
Ẹ tí ó bá ti táwọn àti pẹ̀lú ṣíṣe máa wà ní.
Ẹ máa wà nílé, kí lẹ máa ṣe?
Tí iná bá wà, máa máa wo Màmá wo tẹlifíṣàn tó bá síná, máa kú jókòó tèmi.
Tí nọ́mbà wá ẹ̀yin bàbá ṣẹlẹ̀ pé tẹ́ ẹ bá ti ń jókòó nílé bẹ́ẹ̀ yẹn, a máa mú kíni wá, a máa mú ìrònú wá pé èmi ni mo á tún ń jókòó nílé báyìí, because nígbà kan ẹ kì í gbélé.
Mi ò kì í gbélé o.
Nígbà kan.
Ẹ gbélé ara àwọn mọ̀ kan máa ti location kan débi kan back to back.
Láti ibìkan bọ́ síbì kan, láti ibìkan bọ́ síbì kan. Ẹ jáwọn èèyàn mọ̀ báyìí ni kán dìde fún ìrànlọ́wọ́ yìí.
Èmi Adéwálé Alébíoṣù, èèyàn yín náà ni.
Wọ́n ti fún ọ lélo?
Mo bẹ̀ yín.
290,000.
Mo bẹ̀ yín lórúkọ Jésù, ẹ ṣàánú mi. Mo bẹ̀ yín, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Mo bẹ̀ yín ni. Ẹ bá ò bá wẹ́ni bálà ó la òkè máa ń yá bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Àwọn èèyàn yìí ti dìde wá láti Ìbàdàn, àwọn náà wò bá Alébíoṣù, àfi ká dìde mọ́ wọn. Ẹ̀yin olólùfẹ́ mi àti olólùfẹ́ ti Àgbàlá Gabriel, mo bẹ̀ yín lórúkọ Kristi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n wà bákan náà mọ́. Ẹ jẹ́ ìtàn mi kọ́ tún ìtàn mi kọ́.
Kẹ́ ẹ mọ́ wà bákan náà mọ́.
Má bákan náà mọ́, má bákan náà mọ́, ẹ jọ̀ọ́.
Bàbá, ẹ má dọ̀bálẹ̀. Bàbá, ẹ má dọ̀bálẹ̀. Ẹ ní ká lè fi má dọ̀bálẹ̀ o. Ah.
Ẹ jẹ́ kí n dọ̀bálẹ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má dọ̀.
Àwọn tí wọ́n wò mí, wọ́n ju èmi nìkan lọ.
Ẹ́?
Wọ́n ju èmi àti ìdílé mi lọ.
Mo mọ̀, ẹ má dọ̀bálẹ̀.
Ẹ ṣàánú mi ni.
Ẹ má dọ̀bálẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má dọ̀bálẹ̀.
Mo bẹ̀bẹ̀ ni, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, torí bí mo yẹ sick yẹn, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀
Ẹ má dọ̀bálẹ̀, bàbá, ẹ má dọ̀bálẹ̀.
Ẹ ṣàánú mi.
Ẹ má dọ̀bálẹ̀. So lovers all over the world, bàbá ní bàbá Alébíoṣù, ẹ̀yin tí Ọlọ́run ó lò fún wọn, ẹ dìde. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Orí Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa yóò tì yín lẹ́yìn.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa yóò tì yín lẹ́yìn.
Àmín Jésù.
Ẹ ṣé o, thank you so much. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pò wọlé. Ẹ má bá wọn kọ́ yẹn kẹ́lẹ́ mọ́ wọn comment yẹn. Àwọn kan á máa ṣe, àwọn kan á máa ṣe, wọn dẹ̀ ní pè. Ẹ lọ sórí ètò lẹ́wà. Ah, ó ti rí, ó ti rí, ó ti rí, ó ti rí. Bàbá Alébíoṣù rèé o, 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 bàbá Alébíoṣù rèé. Wọ́n fún wọn 20,000 bí báyìí.
310,000, sir.
Ẹ ṣé.
310,000.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé o. A máa pọ̀ sí i, lọ́wọ́ á bùkún yín, kò ní tán bẹ́ẹ̀. Ẹ ṣé, ẹ ṣé, mo
Ó jẹ́ lò.
310,000, sir.
Lẹ́nu sìn sínsìn ẹ àmọ́ tí ìlò 20 minutes lẹ́nu sìn, wọ́n fún un ní 310, 310 tàbí ₦310,000.
Yes, sir.
Ẹ máa ṣe o, ẹ ṣe o, bàbá ń dúpẹ́ o.
Ẹ ṣé.
Ẹni tó bá kò tó mú 1,000 jáde, àwo ńlá ló ná o. Ẹni tó bá kò tó fún yàn 2,000, tó fún yàn ní àwo o, in fact, iṣẹ́ ńlá ló ṣe. Ẹ ní jábọ́ o, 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 ẹ ní jábọ́ o. God bless you, God bless you, God bless you, God bless you, God bless you. Ẹ ṣé o. Má bá ń wo àwọn comment yẹn, wọ́n bá àwọn comment yẹn kọ́ yẹn rí ń bí báyìí ni. Nọ́mbà tẹ́ ó máa pèsè wọlé ní 07054900751. Kádẹ̀ tó lọ, máa ní láti ẹ̀yin tẹ́ bá ní láti ní nọ́mbà bàbá lọ́wọ́. So bàbá, ṣe ẹ máa láì káwọn yẹn ní nọ́mbà yín lọ́wọ́? Ẹ kì wá ṣe ẹlòmíì kì í ṣe àpèṣeré o, torí à ń fẹ́ pe nọ́mbà tó bá já tí ì síta, torí ẹlòmíì máa ní àjẹ́ máa pò wọ́n ṣeré báyìí. No, ẹ̀yin tẹ́ bá fẹ́ láti ní lọ́wọ́, ẹ̀yin in fact tí màá ṣe ní, ẹ̀yin tẹ́ bá fẹ́ ní lọ́wọ́, ẹ chat mi, adẹ́sẹ̀ndẹ̀ sí, because tó bá ti pè jáde, ẹlòmíì á kàn máa pè é bó ṣe wù ú, á rí ọwọ́ Ọlọ́run, á rí àánú gbà. Máa bá mi wo comment yẹn, máa bá mi wò, máa bá mi wò, máa bá mi ẹnìkan fún wọn ₦20,000.
330,000.
Ẹ́?
330,000.
Bàbá yẹn dìde sẹ́ à ee.
Ẹ ṣé, á máa pọ̀ sí.
Bàbá yẹn dìde.
Àwọn ọmọ tí náà wọn á rá láàánú.
Àmín, àmín.
Ẹni wówó tì, ẹni wáyàn tì.
Ẹ́, 20,000 again.
Ẹ ṣé.
350,000.
Ẹ́?
350,000 naira, sir.
Ó ti ń lọ náà nìyẹn, ó ti ń lọ náà nìyẹn, ó ti ń lọ. Bàbá yìí, wọ́n á jẹ́ nìkan tí ó mú orí gan. No, wọ́n á jẹ́ nìkan tí ó mú orí gan. Wọ́n á jẹ́ nìkan tó máa mú orí gan. Wọ́n á jẹ́ nìkan tó máa mú orí. Ẹ bá notice bọ́n ṣe ń bí wọ́n ṣe ṣe. Àwọn ọmọ mi dànù, ẹ bá ń kó wá. Ẹ jẹ́ wá, class wo ni wọ́n wà? Ẹ yà kàn, what class are you? Tèmi di àbí kí lórúkọ tiẹ̀? Desire, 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 come to daddy. Ìwọ náà kọ́, kí lórúkọ yẹ? Ìkẹ́ Olúwa. What of you? Ọba Dára. So you, what class are you? Primary three. Wọ́n kọ́? Primary two. Wọ́n kọ́? Nursery one. Ọmọ mi ń kọ́? Kò tí bẹ̀rẹ̀ school. Bọ̀dá, Gbogbo wọn dẹ̀ jọ daddy wọn, ẹ jẹ èèyàn, èèyàn mọ ẹ di ńlá.
Àmín Jésù.
Ìrìn àjò yín yóò gbé bàbá dé lu òyìnbó.
Àmín Jésù.
In the name of Jesus.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ̀yin máa lọ tì í. Ẹ tí travel out rí, bàbá?
Mi travel out rí.
Ẹ travel out rí pé kẹ́ ẹ tiẹ̀ kúrò Nàìjíríà lọ sílùú kan?
Mo ti lọ àlèpé yẹn náà ní travel ní Kòtónú.
Kòtónú, Kòtónú èsì travel, Kòtónú nílẹ̀ ọ̀dọ̀ ẹ̀ kí ni wọ́n máa ń gbé ẹ̀ lọ bí?
Ọ̀nà dúró kò lọ gbé mi lọ.
Ọ̀nà dúró kò. Ok, T&K backup page, God bless you, T&K. Ẹ ṣe, àwọn náà ṣe, ẹ ṣe wọn láwọn náà ṣe 20,000 lẹ́ẹ̀kan.
Ẹ ṣé o.
Ẹ rí ọwọ́ Ọlọ́run, ẹ rí ọwọ́ Ọlọ́run, ẹ rí àánú, ojú òní tì yín.
Àmín Jésù.
Ọ̀tá òní yọ̀ yín. The Lord bless you.
Àmín, ẹ ṣé o.
Ẹ̀yin tí ẹ̀ ń dìde sí wọn, ojú òní tì yín.
Àmín Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀yin tẹ́ bàbá.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ jẹ́ kí n kí wọn. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, àmọ́ lóore, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o.
Bàbá, ẹ pẹ̀lẹ́. Ẹ ìkólọ yín á padà.
Àmín Jésù.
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 Inú mi tiẹ̀ dùn sí ìyàwó yín. She's a very wonderful woman. Èèyàn ti rí ẹni tó takálẹ́ lómi ni èní ni ó jáde, á ní kò lè, mi ò lè wà mẹ́ o, àbí kọ́ lọ rárá sápamọ́ nílé, àbí kọ́ lè èní làwọn fẹ́ dé ìlú àwọn bẹ́ẹ̀. A bá wọn, wọ́n dúró, wọ́n fi ayọ̀ gbà wá. Ṣe mọ̀ àwọn náà tó show concern, wọ́n show concern mórí lára wọn. Lórúkọ Jésù, ẹ pẹ́ fún bàbá. Bàbá náà máa pẹ́ fún yín.
Àmín Jésù.
So a rí ànúgbà. Ẹ̀yin tí ẹ̀ ń support wọn, àwọn kan ń ṣe wọn comment, àwọn kan fẹ́ pò wọlé, network yẹn jẹ́ kó máa rí 07054900751.
Àmín Jésù.
Ó ní ẹ máa pèsè receipt. Ẹnìkan ti wọlé, ẹnìkan fún ₦10,000.
360,000, sir.
Ẹnìkan náà fún 10,000.
370,000, sir.
Ẹ́?
370,000. 370,000, sir. 370,000.
Kíní kan lẹ́wọ̀n máa mi ṣe, ẹ máa mi share ẹ̀ gan, ẹ máa share ẹ̀, ẹ máa share ẹ̀ gan, ẹ máa share ẹ̀ gan.
Ẹ̀yin olólùfẹ́ mi nílẹ̀ àti lókè òkun, ẹ ṣàánú mi.
Hey.
Àánú ni mo nílò, àánú ni mo béèrè, bàbá o, àánú ni mo béèrè, àánú ni mo béèrè, Jésù, àánú ni mo béèrè.
5,000.
375,000.
Àkọ́ o, àánú làwa béèrè. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi. Àánú yín ni mo nílò, àánú yín ló lè gbé mi ró. Àánú làwọn Àgbàlá Gabriel náà ní sí mi tó fi kúrò lódìndín Ìbàdàn tí wọ́n ń bọ̀.
A gbọ́dọ̀ mọ̀ wá ẹ, a gbọ́dọ̀ mọ̀ wá, a gbọ́dọ̀ mọ̀ wá. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú. Ńgbà ó di pé ilẹ̀ rẹ̀ ìgúrú bàbá yìí ò gbọ́dọ̀ máa tọrọ, wọn gbọ́dọ̀ ṣe máa test èèyàn pé ẹ fún ṣé mo rí ewu díẹ̀ bẹ́ẹ̀ yẹn. No, rárá, legend ni bàbá lé bí oṣù á gbé ojú wọn, bàbá lé bí oṣù. No, no, eléyìí tẹ́ ń ṣe gan oní ó dópin pé èèyàn ń bẹ̀bẹ̀ nǹkan òun ló máa dópin.
Àmín o Jésù. Àmín o Jésù.
Tí ìrànlọ́wọ́ bá ti dé fún yín, ìrànlọ́wọ́ yẹn wà ní tán títí ayé.
Àmín Jésù.
Ọlọ́run gbé àwọn kan dìde tó pé wọ́n máa oṣooṣù ẹlòmíì máa fún yín nìkan. Àti gbé àwọn kan tán jẹ́ òṣèré pé every month, aláwọn supporters ńláńlá tán máa ń fún wọn ní nǹkan every month, tán tó bí ọ̀nà bíi 10, tán dẹ̀ fún wọn ní nǹkan kan pé owó oṣù rẹ̀ rè eléyìí àfimọ́ support rẹ̀ sáà táwọn yẹn bá gbowó yẹn lẹ́ẹ̀kan lóṣù, irọ́ èyí tó yàn mí. Ẹ dìde, ẹ dìde, ẹ má kúnlẹ̀, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ̀yin tẹ́ ń support wọn, ojú òní tì yín. Ẹ̀yin tẹ́ ń support wọn, ìyà ò ní jẹ yín.
Àmín Jésù. Àmín Jésù.
Ìyà ò ní jẹ yín.
Àmín Jésù.
Ìyà ò ní jẹ yín.
Àmín Jésù.
Ìyà ò ní jẹ yín.
Àmín Jésù.
Àwọn èèyàn ní kẹ́ wá sunkún mọ́, ìyà ò ní jẹ yín.
Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ ń support wọn, ìyà ò ní jẹ yín.
Àmín Jésù.
Àánú Ọlọ́run kò ní dágbére fún yín.
Àmín Jésù.
Àánú Ọlọ́run kò ní dágbére fún yín.
Àmín Jésù.
₦15,000.
390,000.
10,000 naira.
400,000.
₦10,000.
410,000.
Ẹ́?
410,000.
Mi gbọ́.
410,000.
10,000 mi.
420,000.
20,000 mi.
440,000.
Ẹ́?
440,000.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi sí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ ṣàánú mi sí, ẹ jọ̀ọ́. Tó bá dẹ̀ jẹ́ bóyá torí pé àwọn kan ti gbé mi wá rí, bóyá yẹn làwọn ẹlòmíín ń wò nígbà yẹn, táwọn yẹn déédéé pè mí pé, "Ah, bàbá níbi oṣù bẹ́ẹ̀ ṣe ń fẹsẹ̀ rìn kiri yóò dáa, àwọn máa gba owó fún yín lọ́wọ́ àwọn fans àwọn." Wọ́n dẹ̀ pè mí, mo lọ bá wọn. Nígbà tí mo débẹ̀, wọ́n ní account number wọn làwọn máa lò kán bá tètè fowó sí. Ah, mo ní mi ò kọ́, tó bá ti yẹ pé kán bá tètè fowó sí. Wọ́n wá fún mi lówó mọ́tò, wọn ní kí n gbà kí n máa padà lọ sí Abẹ́òkúta.
Wọn ṣe báyìí kán máa bèrè kó dé lò ó.
Ọ̀ ṣe bẹ́ẹ̀.
Báwo ni ẹ ṣe?
Wọ́n ní kí n máa lọ. pé tó bá ti ń wọ bẹ̀ àwọn máa jẹ́ kí n gbọ́.
Wọ́n kàn ní kí n máa lọ, pé tó bá ti wọ bẹ̀.
Ọ̀gá mi kan wà, wọ́n pè wọ́n ní Mọ̀ndùsì. Àwọn wá pàdé mi ní Àbáfà, lọ ṣe fíìmù. Wọn náà níbi oṣù mọ́tò, àwọn kan bẹ́ẹ̀ gbó, mo gbọ́ tó ń sọ pé owó ẹ̀ ti di iye báyìí, owó ẹ̀ di iye báyìí. Mo ní, "Ah, èmi ò gbọ́ wọn pé mi." Bí mi ṣe wá dé padà sábẹ́òkúta, mo wá pe àwọn ẹni yẹn, mo ní àwọn ní àwọn èèyàn ti fún mi lọ́wọ́ náà, fún mi wọ́n nira o.
Wọ́n ní wọn ẹni sùúrù, wọ́n ní ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Àwọn tó gbé yẹn, wọ́n ní wọn fún wọn kọ́bọ̀.
Wọ́n ní wọn ò fún mi kọ́bọ̀.
Wọ́n ní wọ́n fún yín 10,000 àbí wọ́n fún yín ní kọ́bọ̀ rárá? Rárá.
Wọn ò fún mi, wọ́n ní wọn ò fowó kankan síbẹ̀ rárá.
Kò possible.
Ní iwájú Ọlọ́run, ó ní mìíràn wò pé ṣé ó possible kan máa ti ká máa rẹ́ni tó tiẹ̀ máa fún.
Kò possible. Àti ìlò 20 minutes ń bí lólólólòdì.
Ṣé bẹ́ẹ̀?
440,000, sir.
Ojú ṣé ẹni táwọn yẹn tiẹ̀ mọ̀ tán fẹ́ kulẹ̀ ṣàánú fún ọ̀rẹ́dì, kí n débì kí n má wí nǹkan kan, kí n kàn ní bàbá rẹ̀ o, ó yẹ ẹja máa ṣàánú o. Ẹ ìwé lẹ́tà sọ látàrọ káka fi gbóhùn bàbá ká mú alára yá. Tí n bá jókòó ń bì tá a wí nǹkan kan, àwọn èèyàn ó máa ṣàánú bàbá because ẹni tí wọ́n fẹ́ ni, ẹni tó fẹ́ rí ni, ẹni tí wọ́n ti gbádùn rí ni, olólùfẹ́ wọn. Ó yàtọ̀ sí pé ẹgbẹ́ àtòdí Àgbàlá Gabriel gan, àwọn èèyàn kulẹ̀ nífẹ̀ẹ́ bàbá yìí. Why? Ẹni tí wọ́n mọ̀ ni. Ẹ ra àánú gbà. Ẹ já kó lórí àwọn yẹn, mi ìmọ̀ àwọn tẹ̀sán bẹ́ẹ̀ kò possible kí anybody lóhùn bẹ́ẹ̀ pé wọ́n bá yín rí one kọ́bọ̀. Never, never. Bọ́dá yìí ó dè lò ó.
440,000.
Èmi ò gbọ́n tó sọ o.
440,000, sir.
20,000 mi ti.
460,000.
Ẹ́?
460,000.
Kódà òun 500 gan ṣe, òun 15 gan ṣe, ẹnìkan ₦200. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ẹni àwọn ẹni ẹlẹ́ni 1,000. Bẹ́ẹ̀ ni, ó dé ló bọ̀dá yìí.
460,000.
Ẹja máa wo ohun tó ṣẹlẹ̀ lẹ́jà máa wo ohun tó bàbá ẹ̀ rà àánú gbà. Ibi ìlàjọ wà, ibi ìlàjọ wà. Ẹ kàn máa sọ fún un pé ẹ má gbàgbé mi lólùfẹ́ yín o, èmi ni o, alẹ́ bí oṣù. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ báyìí lẹ jókòó, ẹ máa sọ.
Ẹ má gbàgbé mi, èmi olólùfẹ́ yín tọ́pọ̀lọpọ̀ yín máa ní tẹ́ ẹ̀ bá rí inú fíìmù ẹ ò lè wò alẹ́ bí oṣù yẹn, òun náà ni àwo lọ́jọ́.
Alẹ́ bí oṣù gbangba.
Àwo lólùpẹ̀nà, èmi gangan ní ifá olókun àbíga wọlé tí omi ọ̀rọ̀ jẹ́ nǹkan rìbìtì ìṣẹ́nu pẹ̀wò.
Hey! Hey, nínú fíìmù.
Nínú fíìmù.
Wàsó 50,000, 50,000.
Ah, ẹ
50,000.
510,000.
Eh?
510,000.
Ẹ ṣé o.
Ok.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ó jẹ́ lò ó jẹ́ lò.
510,000.
Ẹ ṣé, èmi náà ní alẹ́ bí oṣù, èèyàn yín náà ń kú ni.
Hey!
Ọlọ́run sọ pé bẹ́ẹ̀ kọ́.
Hey!
Ó ní bẹ́ẹ̀ kọ́.
Hey!
Ọlọ́run sọ pé bẹ́ẹ̀ kọ́, mo ṣì wà láàyè ní àwọn alẹ́ bí oṣù ni. Mo bẹ̀ yín, ẹ ṣàánú mi, ẹ kàn wo tọlọ́run mọ́ mi lára, ẹ wo ti Àgbàlá Gabriel mọ́ mi lára, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n kú fọ̀tàyọ̀, kọ́ má sọ pé kò tán, káyé má ṣe kò tán dì mí ni mo ṣe ń bẹ̀ yín ní sáà tí àkókò tí mo ṣe mí, tí mo dẹ̀ mí yìí, pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú fún mi, mo nílò àánú yín ni, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní títí.
10,000.
540,000, sir.
10,000.
550,000, sir.
10,000.
560,000, sir.
Eh?
560,000, sir.
560,000.
Yes, sir.
Ṣe.
Ẹ máa pè wọlé, ẹ pè wọlé, 07054900751, 07054900751. Ẹni tí a fẹ́ pè wọlé, ó rí tẹ́lẹ̀ nínú ẹ̀ pé network yẹn ti stable báyìí. Ó máa wọlé bí miss call, á wọlé bí miss call. So ó dà pé ti stable báyìí, so you can call in now, 07054900751. You want to chip in a small small advice for him? Ẹ fẹ́ chip in advice kan, ọ̀rọ̀ kan, ẹni ẹ̀kọ́ tẹ́ fẹ́ sọ lórí ètò tá à ń ṣe lọ́wọ́, ẹ lè pè wọlé. Bàbá ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n yé sí babaláwo, wọ́n yé sí awo lọ́jọ́, awo lọ́jọ́.
Ìyẹn mo kàn ń fi yẹn, mo fi ń kíra mi ní.
Ṣùgbọ́n dàárọ̀ yìí tí sìn babaláwo bá wá ṣe, ẹ ṣe tayọ dáadáa.
Ah, máa ń ṣe dáadáa.
Ẹ ṣe
Máa ń ṣe dáadáa. Mọ̀ pé gbogbo ẹ̀bùn náà lọ́lọ́run máa béèrè pé báwo la ṣe lò. Mo máa ń ṣe, máa ń ṣe, Ọlọ́run náà ló fi fún mi. Máa ń ṣe.
Kí lè lè fi convince àwọn tó wà nù ayé, àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé tí wọ́n gbẹ́kẹ̀lé oògùn, tí wọ́n gbẹ́kẹ̀lé tó gbẹ́kẹ̀lé Ifá, tó gbẹ́kẹ̀lé Ọlọ́run mìíràn, kí lè lè fi convince wọn pé kò sọ náà ń bẹ o?
Ẹ nǹkan tí mo lè sọ fún wọn náà rèé: mi ò tí ì rí ní inú ayé yìí àti lábẹ́ ilẹ̀ àti ní òkè ọ̀run tó kọjá Ọlọ́run, torí pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún lọ. Ẹ lọ wò, béèyàn bá lóun nífá, Kò sọgbọ́n dárúkọ Ọlọ́run náà ń bẹ̀. Téèyàn bá lóun lóògùn, á kọ́kọ́ dárúkọ Ọlọ́run ń bẹ̀ pé Ọlọ́run jẹ́ kó oògùn yìí kó jẹ́ o. Kí wá ní àwa kúkú dojúkọ Ọlọ́run yẹn, ká kúkú máa sìn ín, ká máa pè láàárọ̀. Ó ní ẹ wá mi nígbà tí mo wà nítòsí, ẹ súnmọ́ mi nígbà tẹ́ lè rí mi. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Mo bẹ̀ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n sì nígbàgbọ́ nínú ayé, torí ó jẹ́ ká mọ̀ pé òun ayé ó ló máa báyé lọ. Gbogbo ìtawà ń ṣe yìí náà, àfi ń kọ́ ohun èèyàn ni. Ẹ máa wò tí n bá ṣoògùn owó fún yàn nínú fíìmù.
Nínú fíìmù tẹ́ bá ṣe.
Bẹ́ẹ̀ni, N bá ṣoògùn owó fún yàn nínú fíìmù, ó máa padà, ojú ẹ̀ máa padà tún ráre gbẹ̀yìn náà ni.
Nínú fíìmù. Hey!
Nígbà tó bá dọ́dọ̀ mi wà ní, mi ò sọ fún ẹ pé nǹkan báyìí má ṣe, torí ẹ̀mí èṣù kan á gùn ń ta ní kó má ṣe yẹn, á lọ ṣe, torí pé èṣù ò ní fúnni lóúnjẹ kó má yẹ gbà tì.
Sá.
Èṣù ò ní fúnni lóúnjẹ kó má yẹ gbà tì.
Ẹni.
Mo ní èṣù kò kí ń fúnni lóúnjẹ kó má yẹ gbà tì.
Tó ń gbọ́ wá ń bí bọ́ báyìí, bọ́ báyìí, èso oníṣe kí ni?
Kò ní fúnni lóúnjẹ kó má yẹ gbà tì.
Bàbá tí ń ṣe abaláwo nínú fíìmù náà sọ báyìí pé èso ní fúnyàn lóúnjẹ
kó má
Má yẹ gbà tí.
Kó má yẹ pa kẹ́rẹ́tì.
Ayọ̀ pankẹ́rẹ́ tì. Sótọ́ wá dé padà tó ń sọ pé oògùn owó tẹ ṣe fún wa, ẹ kìíní kan bákan ní tí mo ní kó má ṣe, ṣó ò ṣe ẹ alóhùn òun ti mọ tí yó òun ọ̀gbà tóun ṣe. Àwa ti mọ̀ pé kò sí bó ṣe lè ṣe, ó máa padà ṣiṣẹ́ ń díẹ̀ náà ni. Ṣùgbọ́n gbà tó jẹun tó lóun fẹ́ nìyẹn, á ṣẹ̀ṣẹ̀ tún wá padà sọ́dọ̀ Ọlọ́run. Kí la òkúkú tètè padà Aṣẹ́rí padà.
Padà sọ́dọ̀ Ọlọ́run. Rántí ẹlẹ́dàá rẹ Nígbà èwe rẹ kí ọjọ́ ibi tó
Nígbà èwe rẹ. kó tó dé, kéèyàn tètè padà sọ́dọ̀, kó máa pè láàárọ̀, kó máa pè lọ́sàn-án, kó máa pè lálẹ́. Bí mo ṣe ń béèrè ìrànlọ́wọ́ yìí, mi mo nígbàgbọ́ pé ìrànlọ́wọ́ máa wọlé.
Amen.
Torí láti òru ni mo ti bẹ̀rẹ̀ sí ní pray pé wọn náà ò lè jẹ́ kí n ráàánú gbà. Bí mo tún ṣe jí láàárọ̀, mo tún pe gbogbo ọmọ mi àti àwọn ọmọ ẹ jẹ́ àgbàdo tó kò sí ní tá a lè ṣe o. Tá a lè ṣe náà ní ká bẹ lọ́hùn. Òun ló lè lọ́wọ́ náà yìí ó yá, ẹ lọ ṣálẹ́ bí oṣù.
Ẹ lọ ṣálẹ́ bí oṣù lóore.
Ó ní tí Paul bá ń gbé tápòlò bá ń bomi láì sí mi sí mi ń bẹ̀, ó ní asán ló.
Hey. Kí lẹ pé?
Ó ní tó àti sí mi sí tòun bẹ̀.
Tí Paul bá ń gbìn, tí Àpólò ń bomi rin, tí ò bá ti sí ìmísí Ọlọ́run bẹ̀.
Tápòlò bá tí ò bá Ó ní asán ni.
So asán ni fáwọn tán jí kùtùkùtù òwúrọ̀, tán tún pẹ́ síwọ́ síbẹ̀, wọ́n jẹ́ǹjẹ́ ìkáàánú bí òṣèpolúwa pàpàpọ̀ ilé náà àwọn tó ń kọ́ bí òṣèpolúwa pa ìlú mọ́ wọ́n jí lásán.
Ó náà tó ń kọ, ó ní wọ́n ṣe. Pápá ìlú ní gbogbo olùṣọ́ yẹn wọ́n kàn jí lásán ni.
Bọ́lọ́hùn bá ṣàánú fún èèyàn, a jẹ́ pé asán nírú ẹni bẹ́ẹ̀ wá.
Hílà sà bẹ́ẹ̀. Asán ni,
Tọ́lọ́hùn bá dá sọ́rọ̀ ayé èèyàn, a jẹ́ pé òfo ni.
Òfo ni o.
A jẹ́ pé ọgbọ́n èèyàn asán ni.
Asán Asán ni.
A jẹ́ pé ìmọ̀ èèyàn asán ni. Agbára èèyàn kọ́, ẹ̀bùn èèyàn náà asán ni.
Asán ni. Asán ni.
Àfi téèyàn bá rí àánú Ọlọ́run gbà.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run ò wá dá sọ́rọ̀ tèmi náà. Ọlọ́run ò wá dá sọ́rọ̀ tèmi náà. So ẹ ṣé o, àwọn receipt kan wọlé mi báyìí, ₦20,000.
580,000.
Ẹ́.
580,000.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Bàbá ń dúpẹ́ o.
More blessing a máa pọ̀ sí.
Bàbá ń dúpẹ́ o, bàbá ń dúpẹ́ o, bàbá ń dúpẹ́ o, bàbá ń dúpẹ́ o.
Ẹ ṣé tẹ́ rántí mi, ẹ ṣé.
Bàbá ń dúpẹ́ o.
Ẹ jẹ́ kémi náà rà nígbà. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé.
Bàbá ń dúpẹ́ o, bàbá ń dúpẹ́ o, bàbá ń dúpẹ́ o, bàbá ń dúpẹ́ o. God bless you. Eh? Hello mas, hello sir. Ẹ káàsán sir. Amen sir. Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè sir? Okay sir. Okay sir.
Àwọn group yẹn ní àwọn ìgbà tẹ́tí send fídíò, tẹ́tí post fídíò bàbá wa nínú ìṣòro yẹn. Àwọn group yẹn ti ṣe ìpàdé tó ní ìkọ̀kan tó lọ́ọ́ fi ránṣẹ́ sí wọn.
Àwọn group kan láti pààrẹ, wọn láwọn fẹ́ fi ẹ̀kan ránṣẹ́ sí bàbá lẹ́bí oṣù.
Bẹ́ẹ̀ ni sà.
Okay sir.
Mo fẹ́ wá jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kan gbọ́n kan lára wọn, because ó ní nǹkan tó ṣẹlẹ̀ tí mo fẹ́ jẹ́ káwọn ọmọ Nàìjíríà gbọ́.
Okay, kí ni ẹ sir? Okay, à ń gbọ́ báyìí. Wọ́n ná pè yín fún interview nínú group kan. Okay.
Ẹ ṣé gan, ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir. Àmín, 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 àmín. Èló jẹ́?
580, sir.
Àmín, yes sir, yes sir, yes sir, yes sir. Ẹ ṣé sir. Ẹ yes sir. Àmín, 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 àmín sir, àmín sir. Ẹ ṣé sir, ẹ ṣé sir. Thank you sir. Ẹ ṣé sir, ẹ ṣé sir. Thank you sir. Adúpẹ́ sir. Ẹ ṣé sir, adúpẹ́ sir. Ẹ ra sir, ẹ ra sir. So ògo ni fọ́lọ́run.
Hallelujah.
Ẹ ṣé gan sir. Gbogbo ohun tí wọ́n ń sọ náà ni pé àwọn nífẹ̀ẹ́ bàbá. Ó ní bàbá táwọn fẹ́ ṣe nǹkan kan táwọn ò rí nǹkan yẹn ṣe, wọ́n dẹ̀ láwọn máa ṣe báyìí. Wọ́n kí bàbá, wọ́n kí ìyàwó wọn, wọ́n dẹ̀ ká ọmọ wọn, wọ́n dẹ̀ kí foundation náà. Ẹ ṣé o, ẹ ṣé. Wọ́n láwọn fẹ́ ṣe nǹkan kan sìn pé group àwọn ní Ìkàrẹ́. Ṣé Ìkàrẹ́ Àkìtì?
Ìkàrẹ́ Àkókó.
Ṣé Oǹdó ni àbẹ́kìtì? Oǹdó, Oǹdó ní Ìkàrẹ́. Èmi náà máa lọ Oǹdó báyìí. Èmi náà ń kò má dà, wọ́n máa lọ Oǹdó. Wọ́n dẹ̀ pé àwọn Ìkàrẹ́ yẹn dẹ̀ pé wọ́n fẹ́ máa àánú Ọlọ́run yóò dìde. Àní wà bákan náà. Bàbá ń dúpẹ́, bàbá ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Èló ló ní wọ́n ti fún ọ báyìí?
580,000, sir.
₦580,000.
Ẹ ṣé, ẹ ṣé o.
580,000, bàbá ẹ
Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹni tí ń bá ṣẹ̀ kán má bínú, kán jọ̀ọ́, kán forí jì mí, kán wo tọlọ́run mọ́ mi lára, kán wo tàgbàlá Gabriel mọ́ mi lára. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, wà náwó sí i, a máa pọ̀ sí i, ẹ ní wówó tì, ọkàn yín á balẹ̀. Ẹ ṣé o, ẹ ṣé.
Alẹ́ bí oṣù, alẹ́ bí oṣù. Hello ma, àlàáfíà fún yín ma, àlàáfíà. Wọ́n mi yẹn Àṣàbí, ṣé n porúkọ yín? Ṣé n porúkọ yín? Ṣé n pè ọmọ Àṣàbí olórìṣà? Màmá, yóò dá fún yín ma. God bless you ma. Iye lọ́wọ́ agbésẹ́ ma. Yes ma, yes ma. Àmín, àmín. Alẹ́ bí oṣù ló wà ń bí o.
Adúpẹ́, adúpẹ́, ẹ káàsán.
Ṣé mo
Ẹ káàsán. Adúpẹ́, adúpẹ́.
Àṣàbí olórìṣà.
Adúpẹ́.
Yes ma.
Bàbá, mo ní kí n tún béèrè, mo fẹ́ ṣe follow up nípa.
Ta ni ẹ mà? Bàbá Mọ̀ndú sanyẹ́ bàbá Mọ̀ndú.
Tí ò rí jù.
Ok, ah, wọ́n ti bá a débì kan báyìí. Tàbá ti kó lórí ètò kẹ́ ẹ pè mà. Àwọn lórí ètò bàbá Alébíoṣù báyìí. Ẹ ra mà. Yes ma, yes ma, yes ma. Ẹ ṣé ma. Thank you ma. Ẹ ra ma. Yes ma, yes ma, yes ma. Ẹ̀hẹ́n. So ẹ ṣé gan o, yóò dà fún wa. A ní ìṣẹ́jú bíi 10 sí i ká tó máa lọ. So a kọrin, a fi yìn Ọlọ́run. A yìn ọba mímọ́, a yìn olóore, a yìn olùgbàlà, ọba tó èló ló ní wọ́n fún wọn?
580,000, sir.
580,000.
Yes, sir.
Bàbá ẹ̀ dúpẹ́ kẹlẹ́ mú orí o. Mo gba Ọlọ́run gbọ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ṣì máa, ẹlòmíì wà bí iṣẹ́, ẹlòmíì jáde, ẹlòmíì àdébá, ẹlòmíì àwò lálẹ́, ẹlòmíì àwò lóru, ẹlòmíì àwò láàárọ̀ ọ̀la. Àánú Ọlọ́run tó pọ̀ gidi dìde fún mi. Ẹ̀ẹ́dẹ̀ ní wọ́n bákan náà. Ẹ̀ka ẹ gba Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀. So ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Ẹ ṣé, mo dúpẹ́ O.
fún tí wọ́n ṣe.
Mo dúpẹ́ gbogbo ẹni tó nawọ́ sí mi, mo dúpẹ́. Àwọn tó tí ì nawọ́ náà, mo tún dúpẹ́. Owó á máa pọ̀ lọ́wọ́ yín. Ẹni wówó tí ọkàn yín á balẹ̀ o. Ẹni délé kú. Ojú tẹ fún òwá ò ní fọ́. Àpò yín ò ní ṣòfò. Ọ̀ ní gbé yín kọ́ máa tọrọ owó fún yín o. Á dáa fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Adéwálé Adébíoṣù, olólùfẹ́ yín ni o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dẹ̀ kí gbogbo Àgbàlá Gabriel náà pé ayọ̀ lẹ máa fi délé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní ṣe ìṣòro.
Ẹ̀yin tẹ́ ẹ wò wọ́n, ẹ ṣé o. Àwọn èèyàn ń wò yín ní ọ̀sán ìgan. Àwọn èèyàn ń wò yín, inú àwọn èèyàn dùn láti rí yín, inú àwọn èèyàn dùn láti rí yín. Bàbá, tí ìrànlọ́wọ́ yẹn bá ti dìde dáadáa, ẹ gba ṣọ́ọ̀bù. So bóyá ìrìn tí wá ṣì ń ku ẹ̀kan, Torí àmọ́ wá wo shop tẹ gbà, ọjà tẹ gbà síbẹ̀ dé, à ń fẹ́ wá wo quarter plus tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣé kò jìnnà? Ṣé alẹ́ láàrin 1 minute?
A lè débẹ̀ láàrin 3 minutes.
Láàrin 3 minutes, ẹ̀jẹ̀ á débẹ̀. Ṣé network yẹn ṣì wà?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní láàrin 3 minutes, ẹ̀jẹ̀ á débẹ̀, ẹ̀jẹ̀ á débẹ̀. Yé bá ń gbomi ìdáná, bàbá ẹ̀ máa bọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ náà. Ẹ̀jẹ̀ á débẹ̀, ẹ̀jẹ̀ á débẹ̀. So ibi tẹ́ ẹ rent lélẹ̀.
Mo rent bí.
Ẹ̀jẹ̀ ẹ rà máa wò. God bless you. Ẹ̀jẹ̀ àfẹsẹ̀ kan débẹ̀ káàtì ẹ̀yà bẹ̀ sí mímọ́. Àwọn tọ́lọ́hún ó ṣe bẹ̀. So ìgboro lọ́dọ̀ yìí wà o. Ìgboro ni o, ìgboro ni o.
Ní ìṣòro ìlú díẹ̀.
Wọnú wọnú ìtàlẹ̀.
Lórí náà ọjọ́ díẹ̀ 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 má ti lọ location bí tó máa ní ẹgbà.
Èló lè ra quarter plot yẹn?
Owó tó ń tà fún mi, wọ́n tà fún mi 400,000.
400.
Ó ṣe kó 5,000 gan tó máa ń sọ. Hallelujah.
Ó ti wá wá.
Bẹ́ẹ̀ni.
À ń lọ síbi tí bàbá Alébíoṣù ra quarter Quarter
Ló wà lọ́wọ́ tí.
Quarter plot.
Quarter plot. Èmi ò pé èmi máa ra quarter plot o, ẹ̀yin máa ra plot. Quarter plot máa kéré gan.
Ó kéré. Ìṣá ò pé béèyàn bá rọrùn lọ bójú ọ̀nà àpáàdì kéèyàn lọ.
Àmì ọ̀nà.
Àmì Jésù.
Bọ́lá wa lọ bàbá.
Òun ni ẹ̀mí ìlú ọ̀tún.
A fẹ́ débẹ̀ ni o, àbí ò dáká débẹ̀ ni? Ṣé network dé máa bẹ̀rẹ̀?
Ó ń wá sá.
Ah, wow. Ah. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Eh? Okay. Dúró báyìí. Tún sẹ́yìn. Wow. Ọ̀tọ̀ ni kótà kótà ni o. Mo lè fi ṣe pálọ̀. Ìṣòro lélẹ̀. Yàrá lélẹ̀. Yàrá méjì tọ́lẹ̀tì wádà.
Toilet lélẹ̀ láàrin.
Chief architect. Olùkọ́lé ń bàbá o. Tọ́lẹ̀tì dà. Yàrá mi wà lélẹ̀. Ok, so yàrá kan ní. Yàrá kejì lélẹ̀.
Ẹ̀yà àbẹ̀ máa gbọ́n bíbá ìwọ.
Báwo yàrá iṣẹ́ tó 10 by 10 ṣá? Ilé ò tó 10. Ó jẹ́ nìkan ló máa sùn bẹ́ẹ̀. Ilé ò tó 10 by 10. Ilé ò tó 7 by 10. Ilé ló fẹ́ fẹ́ díẹ̀. Ti tẹ̀lé pé kán ilé ìgbẹ́ bí yàrá ọmọdé ó ṣe. So iwájú títì gan lẹ wá wà. Ìwà títì ní títì ló gbàgbẹ́ kọjá yìí bá ń gbé. Títì ló gbàgbẹ́ kọjá yìí. Títì ló gbàgbẹ́ kọjá yìí. So ayé ip sí mọ́ lórúkọ tí bàbá.
Àmín Jésù.
Ẹ̀yin lẹ gbé kíní cross sí. Ṣé ẹ ti rí báyìí? Bàbá tó gbé cross. Bàbá gbé sí. Eléyìí túmọ̀ sí àánú. Àgbélébùú dẹ̀. Àánú Kristi tí a kàn mọ́gi yóò jọba níbi.
Àmín Jésù.
Lọ́dún yìí, èmi ò mọ bọ́lá òun ṣe ṣe o. Àbí? Ṣáà ìmọ̀ bọ́lá òun ṣe ṣe? Èmi ò mọ bọ́lá òun ṣe ṣe, mi mọ̀. Mi ì dẹ̀ fẹ́ mọ̀.
Ọlọ́run tó ní ìkáwọ́ ayé àti ọ̀run lọ́wọ́ yóò sọ ibi ìdírọ̀rùn.
Àmín Jésù.
Yóò sọ ibi ìdírọ̀rùn. Yóò sọ ibi ìdírọ̀rùn.
Àmín Jésù.
Yóò sọ ibi ìdírọ̀rùn. Ẹ kọ́ ló dé one piece èmi kì í ní rè.
Ó máa ń yè mí náà lọ́wọ́ sọ́rí sà. Ó máa ń yè mí náà lọ́wọ́ pé ó dà ń gbélé ìwé ṣe ti.
Ó tún yàtọ̀ síra wọn. Ó yóò máa jà fúnra wọn ni. Alẹ́ bí o.
Ẹ.
Níbo ni church yẹn ọ̀nà?
Ní after nine oṣù àwájú lọ́nà wọn tó lè oṣù lẹ́yìn after nine.
Ẹ̀yin ọmọ àgbàlagbà bẹ̀rẹ̀. Ẹ kú iṣẹ́ o. A ti dé o. Yéè. So, a ti lọ, a ti bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àbọ̀ wọn jẹ́ àbá ìdílé ẹ̀jẹ̀ dìde. So a ti lọ, a ti bọ̀. Ògo ni fún Kristi.
Hallelujah.
Ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dúró. Ǹjẹ́ dáhùn pé àwọn ẹ̀rẹ́ dúró? Ẹ́ wọn ò bàbá. Ẹ mọ̀ pé ẹ títí dìsìn ẹlòmíì ṣe báyìí, ó wo ohun tó fẹ́ ṣe. Wọ́n máa da kéèyàn kọ́ wo ohun tí ó ṣe náà. Ṣùgbọ́n la ti ń bọ̀ nsìn. Kọ́tà plot bàbá tí wọ́n ṣe foundation ibẹ̀ la ti ń bọ̀. Well, Ọlọ́run mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Gbogbo ẹ̀yin tí ẹ ṣàmì, ẹ̀yin ló ra àánú gbà.
Àmín Jésù.
Ẹ ní jábọ́.
Àmín Jésù.
Ẹ ní jábọ́.
Àmín Jésù.
Àwa ń padà bọ̀ ń bí o. À ń bọ̀ wá kí bàbá kú oríire lórí nǹkan bíi méjì sí mẹ́ta. So à ń bọ̀ wá kí bàbá kú oríire lórí nǹkan bíi méjì sí mẹ́ta. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé bàbá ayé yóò kì í kú oríire.
Àmín Jésù.
Eléyìí tí a wá yìí yóò jẹ́ ìbẹ̀rẹ̀ ohun rere fún yín.
Àmín Jésù.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ka máa lọ.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò mí, àtẹ̀yin tẹ́ ràn mí lọ́wọ́, àtẹ̀yin tẹ́ tún ṣe ń wò pé kí lè lè ṣe fún mi, tí mo nígbàgbọ́ pé Ọlọ́run máa ràn yín náà lọ́wọ́. Mo dúpẹ́ pé ẹ ṣé o, ẹ ò ní wáyàn tí o, ẹ̀yin náà rá láàánú, ẹ̀ láàánú gbà Yorùbá lè mú mi. Ẹ ṣé.
Kò ní sánbẹ̀ lágbára Ọlọ́run, ọ̀run á dìde ìrànlọ́wọ́ fẹ́yìn náà.
So ẹ̀yin tẹ́ fẹ́ pè, 07054900751 òní nọ́mbà tí ẹ máa pè sí. Ẹ sì fẹ́ máa support bàbá, ẹ sì fẹ́ ṣe nǹkan kan fún wọn. Nọ́mbà tí ẹ pè, donation is still on, ó sì wà on, ó sì wà very much on. Account number foundation tí ẹ ń ṣe sí náà ní 0199131544, 0199131544. Àwa náà ṣètò máa ṣe àwọn nǹkan sí i nípa orí ọ̀fẹ́ Kristi, torí bàbá yìí wọ́n gbọ́dọ̀ kúrò ní oko, ẹ jẹ́ sọ pé ìyà, wọ́n gbọ́dọ̀ kúrò lóko ìyà, wọ́n á dẹ̀ rí àánú gbà.
Àmín Jésù.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Èyí tí Ọlọ́run ti lò fún wọn, ẹ ṣé o. Èyí tí Ọlọ́run tún lò fún wọn, òun kì í lẹ̀ ṣe o. Àwọn kan wọ́n á ṣẹ̀ṣẹ̀ wò ni, ẹlòmíì ó ṣẹ̀ jókòó wò ní. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wò, ẹ wò látòkè dé Ilẹ̀, ẹ má wò láàrin nìkan, ẹ wò látòkè délẹ̀.
ìsàlẹ̀.
Close to ₦600,000 wọn àbí?
Yes, sir. 580,000, sir.
So close to 600,000 wọ́n ti òun náà lèmi náà ń wò mí báyìí, òun la ṣe monitor mi báyìí. So ní báyìí àwa ní 557 mi báyìí, àwa ní 557. So mo gba Ọlọ́run gbọ́ pé àánú á dìde sí i. Mo gba Ọlọ́run gbọ́, ìyẹn dájú. Tí wọ́n bá fi di alẹ́ tí lè wà fi mọ́, àá jẹ́ kí bàbá náà mọ̀. So ìgbésẹ̀ wọn dẹ̀ fẹ́ gbé pápápá, wọ́n máa tètè lọ gbé. Ẹ ṣé o. Ibi tá a lọ wò yẹn, ẹ̀yin tí Ọlọ́run rán sí wọn, ẹ gbé sọ́kàn kẹ́ gbàdúrà lé lórí.
Àwọn tọ́lọ́run ṣe fún wọn nípasẹ̀. Ẹ ṣé o, ẹ máa tẹ̀síwájú, ẹ ní ṣubú.
Àmín Jésù.
Ẹ ní ṣubú.
Àmín Jésù.
Ẹ máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
God bless you. Thank you so much. So kí ló tún kù náà? Ó ti tán. Ẹ̀yin tí wàá fẹ́ nọ́mbà bàbá, wàá fẹ́ nọ́mbà bàbá, tá a bá ti parí, ẹ lè chat mi pé nílò nọ́mbà bàbá, ẹ lè chat mi pé nílò nọ́mbà wọn. So màá dẹ̀ send ẹ̀ sí ó wà níbẹ̀. Mi fẹ́ pé kí ẹlòmíà kan máa wọ́n ṣeré, ẹlòmíà tún máa tọrọ owó ni.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíà tún pè é pé bàbá ti gbọ́ pé ti ráàánú gbà, bàbá tí mo rí 10,000 gbà, tí mo rí gbẹ́mẹ̀ bàbá wọ́n tí ì rí gbàdélẹ̀, wọ́n rí gbà, wọ́n á dẹ̀ rí gbàdélẹ̀.
Àmín Jésù.
So God bless you. Ẹ ṣé o, God bless you.
Amen.
Amen.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé ní pé kí wọn.
Ẹ ṣé. Gbogbo ojú tó ń wò wá, ojú náà ò ní fọ́ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Gbogbo etí tó dẹ̀ ń gbọ́ wá, etí náà kò ní ti Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nawọ́ sí alẹ́ bí oṣù, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, ibi tó yẹ kí àánú ti dìde fún yín, àánú á dìde fún yín.
Àmín Jésù.
Àmọ́ bí gẹ́gẹ́ bí ipa àti ìjú Ọlọ́run, àánú máa dìde fún yín.
Àmín Jésù.
Ẹ̀yin náà ẹ wà ní wà bákan náà.
Àmín Jésù.
Torí pé ẹ ti ṣe yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ogun, gbogbo ibi tẹ́ ẹ ti nílò ìrànlọ́wọ́, ọ̀run máa bá mi dìde ìrànlọ́wọ́.
Àmín Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.